Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o.
Ọjọ́ mẹ́ta.
We've lost Alhaji.
Ẹ ti ṣe kí ni?
Alhaji ti dákẹ́.
Kí gbogbo olówó ayé máa rántí wípé lójijì ní kú ń dé.
Àfikún náà jẹ́ kí iwájú tí wọ́n dojú kọ́kọ́ dá, ẹ̀yìn tí wọ́n sì fílẹ̀ náà kọ́ mọ́ bàjẹ́.
Alájì.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim.
So ìwọ náà túbọ̀ kọ́ mi ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ọkọ mi.
Ẹ wà bíríkì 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 yọdún ìwà ọ̀hún.
She won't go university without passing through secondary school. She don't know pass us now. No be we do orientation for her.
Ṣorí gbogbo eléyìí tá à ń sọ dùn, but nylon tí mò ń wò yìí.
Ẹ jọ, ṣé wọn máa ń dé ilé ikú kó má borí ń bẹ̀ ni? Báwo lẹ́yìn ṣe máa sùn lébi?
Kọ́lápọ̀, bébí mi nìyọ.
Ẹ jọ̀ọ́ bọ̀dá mi, ìyàwó yín dà?
Má sọ̀rọ̀.
Ayé òun bá ti wọlé kó báyìí má sọ̀rọ̀ rárá. Ohun ẹ̀ ò dùn bí ohun ẹ̀fọn lóhun ẹ̀ ṣeré kò gbọ́dọ̀ pé ohun ẹ̀.
Mo rò pé ìjà kò papọ̀. Sórí ìjókòó mo wà yìí. Kí ló dé tẹ wá dúró gbére sí mi lórí? Kí ló ṣẹlẹ̀? Tẹ dúró bí oníbàárà kalẹ̀ báyìí. Kí lẹ fẹ́?
Observation and right actually. Fọlárin ti sọ pé kí n jáwọ́ nínú iṣẹ́ ìdọ̀tí tá à ń ṣe yìí.
Ó fà bá mi fà á.
Ẹ mọ̀ pé kí màá tẹ̀kì lọ́rọ́ ní ayé yìí. Ẹ mú nǹkan kan wá ẹ̀dẹ̀ fẹ́ gbà nǹkan, ayé yìí máa bàjẹ́.